Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká jókòó. Secretary, àwọn tí wọ́n wá sẹ̀sìn lé ẹ fi wọ́n sí committee. Ẹ jẹ́ kí gbogbo ìjọ kan dúró fún ìpàdé. Ọ̀sẹ̀ 4 ta ní ká lè múra sílẹ̀ ní gbogbo tó yẹ láti ṣe fún ìdúpẹ́ náà. Hallelujah.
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 Ọmọ ìjọ mímọ́, hallelujah.
Hallelujah.
We give God all the glory and all adoration for being a partaker of today's grace and today's portion. It is with great privilege that we are a member of today's worship. And in that mentality, we need to acknowledge God and work accordingly to His rules and what He has for us today. As we all know, we have no much time to waste than to listen to what God has for us today. The time of harvest has come, and every word of God we need to give credence to. We have limited time because onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé. The harvester of the world is very near. How much of God do you know? How much of God do you accept? How much of the things of God do you give credence to? When you go before the people of the world and start telling them, "I am a celestial, I am a worshipper in Celestial of Christ, I am this, I am that," and you are not walking in the mentality of what we are telling people of, such a person is killing him or herself. Ó sọ pé olóòṣà ni ẹ́, olóògbóni ni ẹ́, ìyá ẹ̀ àjẹ́ ni, bàbá ẹ̀ oṣó ni. Àwọn tó lè sọ fún náà pẹ̀lú àwọn náà, wọ́n bí náà ẹgbẹ́ tó ń sọ, wọ́n máa gbé ẹ wò pé ṣé lóòótọ́ ló sọ bẹ́ẹ̀, ṣé lóòótọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Tó bá rí i pé irọ́ ló ń pa, ẹ ti gbé ẹni bẹ́ẹ̀, ó fi rẹ̀ lé ọ̀tá lọ́wọ́ ni. Look at us, that first verse in first lesson today is okay for us to talk about. Nobody.
Kí ẹ̀yin kí ó pa ọjọ́ ìsinmi mi mọ́.
Kí ẹ̀yin kí ó pa ọjọ́ ìsinmi mi mọ́.
Kí ẹ sì bọ̀wọ̀ fún ibi mímọ́ mi.
Ẹ bọ̀wọ̀ fún mímọ́ mi.
Èmi ni Olúwa.
Ha, ẹ jókòó. Two in one. Pa ọjọ́ ìsinmi mọ́. Ó ti yẹra, ọkọ ti yẹra fún ìyàwó fọjọ́ 3. Ẹ má rò bí òfin yẹn ó dì pẹ̀lú àwọn ẹgbẹ́ sí nìkan. Everybody. Ó ti wà bẹ́ẹ̀ láti gba ìwáṣẹ̀ ìjọ yìí. Kì í ṣe Ọlọ́run kú mọ̀ pé mi ò ní tọ́nà mi ò pẹ́ lé. Túbọ̀ ìyàwó ẹ̀ nìkan ṣe ojú Saturday mọ́tò Sunday. And you expect God to bless you. And so kóun ló fún ẹ níyàwó kọ́ o. What does that mean? What did God Celestial Church Christ to? Hallelujah.
Hallelujah.
Ah, Ọlọ́run kó mọ̀ pé ní àná mo party tí mo lómi kú mọtí and all that. Ọlọ́run kú mọ̀ pé ní ìjẹta mi ò kú ṣe kíní kan, mi ò ṣe kíní kan, fine. But have it in mind pé pa ọjọ́ ìsinmi mọ́ wá èkejì. Ẹ tún kà fún mi.
Kí ẹ̀yin kí ó pa ọjọ́ ìsinmi mi mọ́.
Ẹ̀.
Kí Kí ẹ sì bọ̀wọ̀ fún ibi mímọ́ mi.
Ìbọ̀wọ̀ fún ibi mímọ́. Ẹ jókòó. Èmi ni Olúwa Ọlọ́run. Ṣẹlẹ̀ lónìí sì kò sí bọ̀wọ̀ mọ́. Fún ìgbà 7 tá a kọrin ẹ̀sìn ló ti bọ́ tako ní ṣọ́ọ̀bù ṣe lọ ló ń bọ̀. Ẹ tètè wá káṣá ń sìn ẹ̀sìn lọ, fóònù ring. Ó dẹ̀ bá wọn ṣàgbé àwọn tájọ máa lárúpẹ̀lẹ̀ táwọn mọ̀ pé ìwọ gan number one. You don't know. I taught you. The enemy of this church are not witches and wizards. It's you. No fear of God. Èmi kan tó jẹ́ àlùfáà nǹkan mo silent phone kan ẹnì kan lè pè mí kó jẹ́ ọmọdé wà lé mi lè gbé kọ́ nẹ́ẹ̀sì. Báyà grumble ni ó ní pápá rẹ̀ lórí fóònù pé ok, ó tiẹ̀ pè mí. I don't care, I don't know you. It's only God I know. For that 4 hours I fẹ́ lò or 2 hours, I know only God, I don't know you. Fóònù wa ń dún sáyé bọ́tà. Hello, wọ́n wà ní church. I look at him like ṣé kò rí. Ó dẹ̀ ń ṣàmì àwọn táìjọba aláìpẹ́lẹ̀, ó dẹ̀ ń ṣàmì, ó dẹ̀ ló ń bọ̀ fún Ọlọ́run. Okay, ayé ti bàjẹ́ ń sìn, àlùfáà fẹ́ sọ òótọ́ mọ́ torí ìdá mẹ́wàá tó fẹ́ gbà, torí visa tí chairman jọ ti promise wọn kó máa gbé lọ sí Juba àbí Jerusalem, tàbí màálù tó fẹ́ rà fún kórè. Who care about that? God owns the church. Tó bá ṣàgbé ẹlòmíì wà. Ẹ máa múra nínú ohun kan. Who is there? Kàṣowọ́pọ̀ kàṣọ ẹ kà fún mi kẹgbọ́n lines yẹn nǹkan tó wàásù. Pa ọjọ́ ìsinmi mọ́, ìyẹn fún gbogbo ènìyàn. Wọ́n bọ̀ fún mímọ́ mi. I told you, ipò settings tẹ́ wọ́n pẹpẹ yìí, Ọlọ́run fi da gbogbo lórí rú ni, including me. Kí lẹ̀ forí balẹ̀ fún? Tébù tẹ́ fi igi ṣe, àpótí tẹ́ fi igi ṣe, àti irin sílífà tó gbé kọ. Ẹ wá hàn fọ́tò ẹ̀ tí ò sí láyé mọ́ ní pẹpẹ. Mo ń bọ̀, ẹ wá tó tán kándù, ẹ wá lẹ́yìn forí balẹ̀ fún Ọlọ́run. Don't you know that is an idol? Ohun táwọn ayé máa sọ fún ẹnìyẹn, ṣùgbọ́n òun forí balẹ̀ fún, ó dẹ̀ ń sọ̀kalẹ̀, ó tú ẹ̀mí ẹ̀ jáde, ó dẹ̀ tú àṣírí kọ̀kọ̀ fún yín kó lè mọ̀ wípé nítòótọ́ èmi mo fi àmì hàn fún yín pé nígbà tẹ́ bá ṣe yìí, màá sọ̀kalẹ̀ látòkè wá. No wonder nígbà tó fún wa ní títàn ìmọ́lẹ̀, ó ní Ọlọ́run sọ̀kalẹ̀ sí ayé nípa ẹ̀mí bí ènìyàn láti mú ìnà padà sọ́dọ̀ ara rẹ̀. By you lighting that your candle, your altar candle, by that tó ti rí àdìsẹ́ ní tòótọ́. Ṣùgbọ́n nígbà tẹ́ bá yí padà bí àwọn bàbá kan ṣe mú wá fún wa, tẹ́tọ́ látòkè wá sísàlẹ̀ tí ilẹ̀ ṣe kò sí láàrin yín, ẹ̀mí tó bá bà lé ẹ̀mí èṣù ni. Kó wá yà yín lẹ́nu, ẹ̀mí èṣù gan ó fèsì tọ́mọ̀. Paul gan sọ, ó ní èṣù adángẹ́lì mọ́lẹ̀ tó lágbá sí nìyàn, because he is one of the angels tó ṣubú sáyé. Tó wá ló bá wòlíì, wòlíì ṣọ́nà pẹ́pẹ́ à lédi tó ń fẹ́ tó ń dé tí ń sin oníyàwó ẹ̀ táwọn mọ̀ pé èṣù ti gbé wòlíì wò. Táwọn sọ pé ẹ̀mí èṣù ló wòlíì. Ó gbọ́ lẹ́nu ṣàkọrin. Kò sí bí wòlíì náà ṣe ga tó láyé àti lọ́run, ẹ̀mí èṣù lè gbé wò kó jíṣẹ́. That's why they are very delicate instruments for us in Celestial Church of Christ. You believe in them, I'm sorry for you, you are going to hell. Ibi táwọn olórí kan ní ẹ kàwé fún mi.
Hymn 773.
Ẹ
Ká sowọ́pọ̀, ká sowọ́pọ̀.
Ẹ Ẹ kàwé.
Pẹ̀lú ìfẹ́ mímọ́. Ká gbàdúrà ní ìgbà gbogbo.
Ẹ
Ká tẹríba fún ọba Olúwa.
Ẹ
Ẹ máa wẹ ọwọ́ fún ara yín pẹ̀lú ìdàpọ̀ mímọ́.
Ẹ Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n torí táyà ẹ̀dá pẹ̀lẹ́, ẹ kàwé síwájú.
Ẹ máa múra nínú ohun kan.
Ẹ Ìjọ kan mímọ́ ni.
Ìjọ kan mímọ́ ni. Kì í ṣe pẹ̀lú ìgbéraga.
Kì í ṣe pẹ̀lú ìgbéraga.
Ìdí ayé yìí kò dára.
Ẹ kàwé.
Ẹ máa tẹríba fún ara yín.
Ẹ máa tẹ ó tún dẹ̀ méjì fún ara yín, ẹ máa tẹríba fún ara yín. Ẹ wọ́n tó fọ́nì jù pé ẹni ò tẹríba fún Ọlọ́run kò tẹríba fún ara yín. Because some of you have arrogance in your mind, in your heart. Ẹ lè tẹríba fún ara yín. Tó bá ní olùṣọ́ sọ pé ká ṣe kíní kan, ìgbà olùṣọ́ sọ bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ́gbẹ̀sọ̀ wa ti sọ kébìtì lè gbàgbọ́. See your life. Pọ́pọ́ òsì láyé sí i, ṣùgbọ́n à ń fi bọ̀wọ̀ fún ẹni ọ̀wọ́ ni, torí ohun tó sọ fún wa àríkó ṣe. Ọ̀pọ̀ òrírí ojú láti bá pàdé àtúbà níràpọ̀.
Yóò yà ẹ́ lẹ́nu. Ẹ kàwé.
Ẹ má ṣe sọ̀rọ̀ ìbínú.
Ẹ má sọ̀rọ̀ ìbínú.
Èrò búburú kò dáa. Ìjọ mímọ́ nínú ìfẹ́ ni.
Nínú ìfẹ́ ni.
Ẹ sin Olúwa pẹ̀lú ìfẹ́. Pẹ̀lú ìfẹ́ làwọn áńgẹ́lì fi ń sin Bàbá lọ́run.
Ẹ rí báyìí. Ẹ bọ̀wọ̀ fún ibi mímọ́. Akọrin, bọ̀wọ̀ fún ibi mímọ́ tó wà, ibẹ̀ níbi mímọ́ rẹ̀ láti pẹpẹ wá síbẹ̀. Adènà, bọ̀ fún ibi tó dúró sí, òrògbó òrùlé igi nǹkan ló ń gbé kúrò. It's just unfortunate that the century we have now, or the year we are now, we now have worshippers that have no knowledge of what they are doing. Inú ìdí ẹni sẹ́tọ́ ní tàtí mo ti tàmí ró fún for some years now, so that you grow, even be a brother and a sister, you will grow. O kàn ní máa di evangelist tí ò mọ ohun tí leader ń ṣe. Ẹni ò bọ̀ fún bí mímọ́, ó wá retí ìbùkún tọ́lọ̀ sọ ní ẹ̀kọ́ yìí. And my question is, ṣé Ọlọ́run tó wà lọ́run táwa mọ̀ fẹ́ bùkún ẹ̀, àbí Ọlọ́run kéékèèké mìíràn tí wà lọ́ba? Because the God in the seventh heaven kò bùkún ẹ, wà wá sọyàn di Ọlọ́run. Téèyàn ẹ bá sọ pé ẹ wo ohun tí mo fẹ́ fún yẹn, ẹ wá jọ sọ́ọ̀dọ̀ láago 10, believe me and believe me, you will leave worship for that person. Yes, because you don't have God. That is the meaning. That's why so many of you, olùsọ̀bìnrin rival Sunday, kí ni màá sọ? No problem, because you don't have God now. Wà ní God, ẹnìkan wà ní kọ́ àrùn ọ̀dọ̀ Sunday aago 10, òun sọ pé ẹ má bínú, mi lè wá ṣe sọdọ́ ọjọ́ mìíràn, because you know that that hour tó wà miss lọ́dọ̀ Ọlọ́run once in that 7 days, ìkọ́sẹ̀ ló máa jẹ́ fún. Anything can happen along the line. Be very careful. We are in a delicate month, and I am so happy that today's lesson is coming to our hearing again as a reminder that this month is not the month to sleep. The angel of God is out this month to listen to your prayer. Let me tell you the truth. This month, don't pray casual prayers. Let me start from here. Sit down, evaluate yourself, write your prayer points in paper and put three cross on it. Read those prayers in your heart. When you come before God, render those prayers. Má sọ̀ra ẹ di àlùfáà bí èmi. Gẹ́gẹ́ mo ti mọ nǹkan tí mo á sọ nínú ẹ̀sìn. Ẹlòmíràn ní kò tí mọ̀ rárá. That is why in your three member prayer, seven member prayer, mi ò ṣàmì pé mo kò ní nǹkan tí wàá sọ. And even pẹ̀lú mo take time láti là á fún ẹ níwájú pẹ́pẹ́pẹ́, gba èyí, gba èyí, gba èyí, wàá tún gbàdúrà sókè, wàá tún gbé gbági lọ. Afẹ́sọ́nà Ọ̀yọ́ ó gbá ọ̀nà Ìlọrin lọ. Tani mo kí wàá lọ dá ọ̀dọ̀ sílẹ̀ lọ? Because why? Ó kọjọ́ ọmọ ìjọ yìí, ó fojú sílẹ̀ fún ohun tó lọ. That is the problem. Ó rí i pé kí ló lọ láàrin àwọn ọ̀dọ́, kí ló lọ láàrin àwọn àgbà ọkùnrin, kí ló lọ láàrin àwọn àgbà obìnrin, kí ló lọ láàrin àwọn ọ̀dọ́bìnrin, àwọn ọmọ kékeré wa, kí ló ń ṣẹlẹ̀? I will have to talk to God as touching this thing. If you pray casual prayer this year, God is not ready to hear you. That is why I am calling a holy assembly. Joel 2 verse 15. Ẹ̀ka láti bẹ̀. I am calling a holy assembly for 3 Mondays, tomorrow, next week, and your back. So that when we come before God, we will speak as sons before Him. 2 verse 15.
15. Ẹ fún ìpè ní Síónì.
One.
Ẹ ya àwẹ̀ kan sí mímọ́. Ẹ pe àjọ tí ó ní ìrònú.
Ohun tá a pè lọ́la nìyẹn o. Tó bá gbọ́n pé ò ní ròònù, má wà lọ́la. Ó wá fẹ́ sùn, má wà lọ́la. Ó láàmì ṣe, má wà lọ́la. Ó ti rẹ̀, má wà. The rules are so many. So that you come and waste your time. I won't pursue you, but you are just there to waste your time. Pé àjọ tó ní ìrònú kì í ṣe àjọ afẹ́jẹ̀pèsè afọ́sùn. Àjọ tó ní ìrònú that even your father God in heaven will rise for your sake, that no, ó mọ ohun tó ń sọ.
Ẹ kó àwọn ènìyàn jọ.
Mọ́mọ́ Ọmọ méjì wọ́n ní kó lọ síra wọn lọ síwájú bàbá. Nǹkan sọ̀rọ̀ bí ọ̀dẹ̀, èkejì sọ̀rọ̀, ó ń sọ ọmọ ohun tó ń sọ. Bàbá máa tẹ́tí bẹ̀ sí ọmọ tó pé eléyìí ọmọ ohun tó ń sọ oníwọ̀ yìí, òpònú ní àgọ̀ ní ó lẹ ṣọlẹ̀ ṣọ́ọ̀kú jọ mí ṣá. That be the question. And you as a son of God, o fẹ́ gbàdúrà. Olúwa ṣàṣàánú fún wa. Tàbá lọ lọ́nà má jà tẹ̀ ọ̀nà mọ́lẹ̀. Ó lẹ ṣọ́kọ́ àdúrà ló ń gbà àbí òun pọ̀ fún ara ẹ̀. Owó from January to August, ipe what is my cost? Kí ni loss mi? Kí ni gain mi? O tún wá ní pé nítòótọ́ mo ṣì wà lófo fún 8 good months. O wá lè sọ fọlọ́run pé mo mọ̀ wípé fún mẹ́rin tó kù lọ́dún yìí, o lè kó àkójá gbogbo fún mi. Ó yá, dìde kó jà. Ṣogun ló kọ̀ fún láti jà ní já ogun fún mi? I don't have power. Then your father will not ó ti mọ̀ wípé èmi gbọ́dọ̀ ni bàbá ẹ̀, ohun tó ń sọ. Pé àjọ tó ní ìrònú, kàwé.
Ẹ kó àwọn ènìyàn jọ.
Kó àwọn ènìyàn jọ.
Ẹ ya ìjọ sí mímọ́.
Ya ìjọ sí mímọ́.
Ẹ pè àwọn àgbà jọ.
Kí àgbà ìjọ.
Ẹ kó àwọn ọmọdé jọ.
Àgbà ìjọ gan kì í gbàdúrà. Kí ni bẹ̀rẹ̀ fẹ́ àgbà? Kí àgbàjọ má lè sọ wípé nígbà tí mo gba àdúrà kan láti wọ́n lè fi kọ̀ọ̀kan mi nípa àwọn ọ̀dọ́. Ó lè sọ fún wọn, ẹ sọ fún wọn. Irọ́, àgbàjọ gan sùn wà ló lágbà. Ó lè sọ fún sẹlẹ̀yẹ lágbà ń ṣẹlẹ̀. Bí àwọn àgbà ìṣẹ̀lẹ̀ wọ́n ti tà yín. Bí àwọn àgbà Yorùbá ti ta owó Yorùbá dànù fún Haúsá. Kábí politics lẹ̀. Ìṣẹ̀lẹ̀ ẹ̀ lágbà. I say boldly before this video. So if you don't fight for yourself, olóní àwọn bá kan wájú, wọ́n ti rẹ́ ẹlẹ́pàá tipẹ́tipẹ́, free ló wà. Ó kọ̀ kọ́ start mọ́tò mechanic ayẹ́kọ̀ọ́ ẹ̀ tó wà free kọ́ máa start nǹkan lókù, kí ló kù dòrò ó lọ sàlẹ̀. So it is you and your head now before suffer. Pé àgbà ìjọ, kàwé.
Ẹ kó àwọn ọmọdé jọ.
Kó ọmọ ẹtún rí báyìí, ọmọdé kan ò sùn.
Àti àwọn
Mọ́ bọ̀, no wonder tó sọ nínú ẹ̀kọ́ èmi. Ok, ibẹ̀ kọ́. Ó sọ bí Leviticus àbí Númérì ló sọ, ó ní 20 years, mo sọ last week, 20 years àbí Thursday mo sọ 20 years ní ilẹ̀ Israeli, wọ́n ti gbé àdálé ìdálé lọ́wọ́, fẹ́ lọ jagun nìyẹn o. Ṣùgbọ́n láyé òde ní sìkí ọmọ 20 years tó fẹ́ lọ jẹ́ Nàìjíríà, yìí àwọn sùkú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Yà má lọ, má lọ, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Israeli? 19 years ṣe wà nílé ẹ̀, wọ́n ti jà 20 years, okú okú nìyẹn o, oyè oyè nìyẹn o. Bí ọmọdé kan pẹ̀lú, kàwé.
Àti àwọn tí ń mu ọmú.
Àwọn tó mọ ọmú pẹ̀lú.
Jẹ́ kí ọkọ ìyàwó jáde kúrò ní ìyẹ̀wù rẹ̀.
Ọkọ ìyàwó tó ń lọ́ọ̀dì, òtútù bẹ lóde, mi ò lè lọ ibiṣẹ́ lẹ́nìí, òjò rọ̀. Ó jẹ́ jáde kó ní yàrá kó bọ́ta sí gbangba kárí ẹ. Kó jà fún ilé ẹ, kó má ní pé àti wá àti ilé ẹ àti ìró Ọlọ́run jẹ́ kíkọ́ kú lẹ̀ mọ́ nígbà tó gbọ́ máa dé. You see this month is month of you being a soldier for your life and your household. Nobody be a soldier for you. Àwọn ẹlẹ́sìn àkọ́má kọrin kan ní Jésù ní balógun ọ̀run, kí ló wà mí kọ́ ẹ má sì jẹ́ ká fòyà. Ayọ̀kọ̀ lóṣù yìí, ìwọ ní balógun ilé ẹ, tó bá fòyà, ó fòyà lásán ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nísẹ̀lẹ̀ Jésù kan ní balógun àwọn tani balógun wa Michael ni. Ṣùgbọ́n lóṣù yìí, Michael kan máa gbé dàjẹ́ lọ́gbọ́n gba ìdá, èmi náà máa gbé dà tèmi, ó yá tẹ̀lé mi lẹ́yìn, bó o lo ìdá ẹ, ó lọ nìyẹn o. In this month, because this month you have ó mọ tẹ́kọ̀ọ́ ìsọ̀rọ̀ wa ní Thursday, o fẹ́ kó ìpín àwọn oúnjẹ olórí ẹ tẹ́lẹ̀, o fẹ́ rán ọ lẹ́pa, o lè jẹ́ wọn lórí ó ké nǹkan ló fẹ́ gbà nìyẹn. Jésù sọ fún ọ, ó ní tani máa kọ́ wọlé alágbára ló fẹ́ lọ kó alágbára lẹ́rù kí lágbára fẹ́ alágbára náà akọ́dé náà. Ṣé ìwọ fẹ́ di alágbára lélẹ̀? Ìwọ tó ń sùn àti wàá sùn lọ́wọ́ ló fẹ́ di alágbára. Alágbára máa ta ohun fún ẹ, àwa gbóúnjẹ lọ́wọ́ o tí tó lẹ́ra alágbára, o lè fẹ́ lọ jalè, ó dẹ̀ sùn nílẹ̀ ẹgbẹ́ fẹ́ jalè, ó tún jí bros ilẹ̀ tí mọ́ ṣẹ́ẹ̀sì jalè mọ́ ni. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ọlọ́pàá ti súnmọ́ tòsí. Kàwé.
Àti ìyàwó kúrò nínú ìyẹ̀wù rẹ̀.
Ìyàwó kan tó ṣe ọkọ mi lọ sí ọ̀hẹ́rẹ́ sùn sílé, I'm sorry for you. Kàwé.
Jẹ́ kí àwọn àlùfáà, àwọn ìránṣẹ́ Olúwa.
Àlùfáà pẹ̀lú.
Ìránṣẹ́ Olúwa.
Sọkún láàrin ìloro
Wọ́n sọkún láàrin ìloro Pẹpẹ.
àti pẹpẹ. Sì jẹ́ kí wọ́n wí pé, Dá àwọn ènìyàn rẹ sí.
Pé kí ni? Dá àwọn ènìyàn rẹ sí.
Olúwa.
Mo bọ̀, that is the anchor scripture for the three vigil. Joel 2 verse 15 downwards. Dá àwọn ènìyàn rẹ sí, Olúwa.
Má sì ṣe fi ìní rẹ fún ẹ̀gàn.
Ha! Ẹ̀.
Tí àwọn kèfèrí yóò fi máa jọba lórí wọn.
My goodness. Ẹ mọ tó ṣe ní ìwé Ẹ́sítérì nìyẹn. Ẹ̀dá ìparí oṣù. Ẹ rántí? Wọ́n jọba. Ọba dẹ́kọ̀ ìjáde sọ fún wọn o. Kó ló dákú jà fẹ́mi ara rẹ̀. Tó o bá jà, kó gba ilé ẹ̀ là lọ́wọ́ ọ̀tá tó ní ẹ lára, lọ́wọ́ ẹlẹ́gọ̀. You are your own o. Ọba sọ bẹ́ẹ̀ fún ọ. Kàwé.
Èé ṣe tí wọn ó fi wí nínú
Alàgbà, yókùlẹ̀ dọ̀la, yókùlẹ̀ dọ̀la. Go home and read Joel 2 from 15 downwards. Kó wá túmọ̀ ẹ̀ sí láì fún ẹ. Kó wá òbí alóòótọ́ ń ṣiṣẹ́ fún ẹ àbí kò ṣiṣẹ́ fún ẹ. Ìgbé àwọn ọmọ ìpè ní tòótọ́ àti pẹ́ tó lójú kan fún year 2020. Leave COVID-19 alone. It has nothing to do with your life. Even before COVID-19, some of us, our life is just the way it is. Yes or no? Nobody is talking.
Yes.
You wọ́n gọ́mọ̀ before COVID-19, nothing, nothing to show off. So why is not pamọ́ corona? Fi COVID lẹ̀. This month, be prepared. If it will take to be awake for the next 30 days, as you know, 5 days kọjá báyìí, we have another 24 days in this month. Kàtó the funny part, October máa bọ́ sí àìsíparí oṣù. So ọjọ́ ọ̀kọ̀ọ̀kan lóṣù, ẹ máa ń ké lókólókó máa rò bíyà ẹ àti máa tẹ̀síparí oṣù. Irọ́, October 1 àìsíparí ló bọ́ sí, which is day of freedom for Nigeria, àbí? So ọmọ tó bá ní ọgbọ́n tó fi ń lórí á sọ pé let me fight through and go into my freedom. Ó dá ìparí oṣù àtúnjẹ communion, so that ní ọjọ́ ìdúpẹ́ wàá lọ pé I'm so sure that in the next 3 months of this year I will have testimonies. Òkú mọ̀ pé ní ìjọba à ń ṣe ṣòro òṣìṣẹ́ ní dáradára kan, and this will be the first of the year tá a pè ṣòro. So don't give yourself excuses. Check yourself. Ìyá rẹ̀ sí mímọ́. Ìsí ò ṣe ìsìn tí wọ́n máa ṣe ìṣe lọ́kọ ìyàwó. Kóníkàkú fún ọjà ìmọ̀dì kó dìde sí ọ̀tá tó ti pẹ́ tó lórí ìpín ẹ̀, lórí ìní ẹ̀. Let me tell you the truth, wọ́n lè gba ìpín ẹ̀ mọ́ tèmi, wọ́n lè gba tiẹ̀ mọ́ tèmi. Tèmi bá jà fún tèmi tó jà fún tiẹ̀, ìwọ ló wà ó ṣàwọn bẹ́ẹ̀. So you are being called to come and fight for your sake, not for the church. Leave Cele alone. I told you, àti súnmọ́ ìmúṣẹ ìjọ mímọ́. Either you pray or not, Cele ti súnmọ́ àkókò ìmúṣẹ rẹ̀. Rẹ́rẹ́ márùn. Ṣùgbọ́n ìwọ tá máa kà sínú ipò ìmúṣẹ náà, di rẹ̀ lámúre ká lè ṣe é pé nígbà tó gbóná bá dé. À ń gba aládùúrà kọ́ba ẹ̀mí jọ̀wọ́ lóṣù yìí kó dìwà lámúre agbára, ká má jáwọ́ lóṣù yìí. Nígbà tẹ́sù bá gbé àdánwò rẹ̀ dé bí ìrẹ̀wẹ̀sì, bí ìjà, bí ogun asán, ọba ẹ̀mí kó bọ̀ wá kó tẹ àwọn nǹkan wọ̀nyí rì fún wa. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó máa sìn wá lọ. Jésù Olúwa wa.